Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tó ń trend nísìnyí. Ó wà lórí YouTube, ó wà lórí TikTok. Ọkùnrin kan tí ó wà ní African, I don't even know bóyá African state ní ká pé àbí town àbí city, tó ní òun bá 400 obìnrin sùn. Mi ì mọ 400 ní Yorùbá, 100, 400 ṣá. So mo wá rí i pé àwọn èèyàn wọ́n ń blame ọkùnrin yẹn pé ó bá gbogbo àwọn obìnrin yẹn sùn. Mo nígbà míì a máa ń fi egbò sílẹ̀, a máa pa làpálàpá. Ṣé ọkùnrin yẹn ó ní fault tiẹ̀ náà? Because péèyàn bá 100 people sùn, 200, 300, 1,000, wọn ò ní fún yàn l'award, wọn ò ní fún ẹ ní trophy, wọn ò ní fún ẹ ní diploma lé lórí. Then what about all the diseases out there? STD, some are life threatening, some are not. I don't know why, but to me, sometimes èèyàn ní psychological problem yẹn pé láti máa fídíò àwọn tó ń bá sùn, àwọn yẹn náà tún wá mọ̀ pé òun fídíò àwọn. Ọ̀rọ̀ mi ó máa jọ mọ́ àwọn tó jẹ́ married women láàrin wọn. You call yourself ẹni tó ti lọ́kọ nílé, why do you have to put yourself in the position pé kọkùnrin tí òun ṣọkọ ẹ kó máa bẹ́ ẹ sùn, kó dẹ̀ máa fídíò ẹ, ó dẹ̀ mọ̀? Because a lot of ayé ta wà ń sìn, ayé technology ni. A lot of things are not secret anymore. It's out there for people. There's a lot of nǹkan tó fi ń record yàn tó yẹ pé it's minute, ó tiẹ̀ ní mọ̀. Ìgbà míì button aṣọ is recording you. Ìgbà míì pen tó bá interview is recording you. Ìgbà míì phone, they will set it somewhere you won't see it, it's recording you. Tó yẹ la ṣe máa ń rí gbà míì tó yẹ máa sọ fún wa pé tá a bá dé hotel, ká gbogbo hotel yẹn pé kò sí video recording tó ń record wá ń bẹ̀. A lot of things, if you Google it, pencil, pen, ó lè máa record ọ̀rọ̀ tó ń sọ. Kí ta máa ń wọ̀ sáyà bíi brooch, ó lè máa record yẹn. Ọlọ́run máa mú gbogbo wa. Torí ẹ̀ ó yẹ ká máa ṣe nǹkan bẹ́ẹ̀ ni pé ẹnì kẹta ń ṣọ́ wa, especially ẹ̀yin tẹ́ lọ́kọ nílé. Now wọ́n wá ń ṣó ojú yín, àwọn èèyàn ń blame ọkùnrin yẹn. Yeah, I blame ẹ̀ díẹ̀, but àwọn tó fẹ́ ìdí wọn lẹ̀ fún nǹkan tó lọ́kọ nílé. Àǹtí ọkùnrin bá béèrè lọ́wọ́ wá ń sìn pé àwọn fẹ́ DNA àwọn ọmọ àwọn, a máa bínú. Yeah, you don't trust me. How can somebody trust tó yẹ pé majority àwọn tó fídíò yìí wọ́n lọ́kọ nílé? How are you going to explain yourself to your children? Kí ni à ń filẹ̀ fáwọn ọmọ wa? Ṣé ìwà yẹn a máa filẹ̀ fáwọn ọmọ wa náà ni pé ó dáa? Because sometimes tí àwọn ọkùnrin bá ṣe nǹkan, especially ìyàwó ń gbà míì, àwọn tó lọ bá lè máa blame ẹ ní blame corporate. But eléyìí sìn, I don't know nǹkan tó fẹ́ rí gbà láti máa bá 100 and more people sùn. I don't know, but maybe he's a sex addict. Ẹlòmíì wà so promiscuous, nympho, they can sleep with 12 people a day. Àbóṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin, but kí wọ́n má tiẹ̀ wá ní taste, everything under the skirt you want to sleep with them. What about diseases? What about, and he's married, what about all the diseases that you taking home to your wife? Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ jẹ́ ká máa stop láti máa blame àwọn ọkùnrin nígbà míì fún nǹkan tó ṣẹlẹ̀ yìí, because you can see the video, ẹ dẹ̀ gàdí yín lẹ̀, ó dẹ̀ ń bá yín sùn, and some people are they enjoying it. Enjoyment yà ń ṣe wá tí wá become public, ẹ wá ń bínú. Àìmọye ilé ló máa dàrú ń sìn, àìmọye mi ó máa dàrú, wọ́n á tún nǹkan wọn tò, because àwọn ọkùnrin nígbà míì náà, Ọlọ́run máa mú wa. Kì í ṣe pé mo sọ pé nǹkan táwọn obìnrin yẹn ó ṣe ó dáa o, but àwọn ọkùnrin míì tó wà married, wọ́n máa ń pa ìyàwó wọn tì. Wọ́n máa gbàgbé pé ẹ̀jẹ̀ ló ń ràn lára wọn. Tó bá fẹ́ ní sex, they rather have sex with girlfriends out there, and sometimes the type of sex tó máa ní pẹ̀lú girlfriend nǹkan ló máa ní pẹ̀lú ìyàwó ilé. Ìkan tẹ̀ ti sọ lójú mi rí, òun ò fẹ́ expose ẹ̀ sí sex. Mo ní, and what about if she fall victim, tó bá lọ wà expose sí sex pẹ̀lẹ́ lómi wá dákẹ́?
Because èèyàn láti ní sex pẹ̀lú ọkọ ẹni bẹ́ẹ̀ pé you are a prostitute. Kò sí nǹkan tó wà ńbẹ̀ tí yóò bá dé ọkọ lọ́kọ. Ọkọ mi ni mò ń bá sùn and I want to satisfy him. Likewise, I want him to satisfy me too. But ẹlòmíà sọ pé òun mọ bó ṣe manage ẹ̀. What about other people out there? Are they managing your wife for you? Are you paying attention to your wife? Ara òun ṣòkúta. Because you are home there, you cannot have sex with your wife. You rather have sex with outside people out there. Òun ló ṣẹlẹ̀ ń sìn. Àìmọye ilé ló máa affect. Àìmọye ọmọ táwọn obìnrin míì tó ti bí fọ́kọ wọn tó ń ṣọkọ wọn. Tó bá ní kó ṣe DNA sí, wọn máa bínú. Ó lóun máa mú gbogbo wa bọ́. Ẹni tí ta bá ń ṣe, especially àwa tá dàgbà, tá lọ́mọ, ẹ jẹ́ ká máa lo làákàyè wa. Àwọn nǹkan kan wà tó yẹ pé wọn ò ní ká mọ́ wa, tó yẹ kó ká mọ́ wa lọ́wọ́. Anything tí èèyàn bá dẹ̀ ti ń wà sneaky about it, tó ń fi pamọ́, irọ́ la máa bá bọ̀ níbẹ̀. Because o ní láti ṣe nǹkan bẹ́ẹ̀ ni pé ojú kẹta, o ní láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ etí kẹta ń gbọ́rọ̀ ẹ̀ nísìn. Technology ó ti bà gbogbo nǹkan jẹ́. You can see it everywhere. Because bọ̀bọ́ kan náà ló ní ó rò pé òun fẹ́ èèyàn kan ní Áfríkà. Àṣé àwọn ọkùnrin ló ń send private part ẹ̀ sí. Wọ́n wá ní wọ́n máa blackmail, wọ́n fẹ́ blackmail, ó parẹ́. Ọlọ́run máa mú gbogbo wa. Mọ́yé èèyàn tó yẹ pé suicide lọ́dẹ̀ máa máa rò tó bá ti ká nǹkan bẹ́ẹ̀ mọ́ wọn lọ́wọ́. But nǹkan tí pé nǹkan kan wà tójú òrírí, èèyàn fi ń dẹ́rù bàyàn ni o. Kò sí nǹkan tó wà tójú òrírí o. But ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Ẹ jẹ́ ká ṣe nǹkan pé tó yẹ pé àwọn ọmọ wa tiẹ̀ gbọ́. How will they feel? Will they respect us? Do you want your kids to emulate you for that kind of life? Ẹ mọ iye nǹkan táwọn òbí ń ṣe ń sìn tí kò dáa. Obìnrin mi pẹ̀lú ọmọ ẹ̀, wọ́n jọ ń pín oorun sùn pẹ̀lú ọkùnrin kan náà ni. Wọ́n láyé ń ṣerú ẹ̀, but ayé burúkú nìyẹn. Ọkùnrin mi á fa àwọn ọmọ ẹ̀ sílé, you are in your 60s, àwọn ọmọ 20s, dem máa lé to bed because ebi ń pa wọ́n. Ẹ ti gbàgbé pé Ọlọ́run wà níbẹ̀ tó ń wò yín. Ìkà ò dá láyé yìí o. Whatever we sow láyé yìí, we are going to reap it. Bí movie, Turkish movie tí mò ń wò lánàá, ó ní everybody will pay for their sins. Everybody, there's karma. Ó ń dòde everybody, kò gbàgbé lé anybody. Ẹlòmíì ti ṣe nǹkan 40 years ago, á wá catch up with them. Wọ́n máa wò pé kí làwọn ṣe. Ó ṣe nǹkan kan, but Ọlọ́run ó bring ẹ memory ẹ pé ìwọ náà ti ṣerú aburú yìí rí. Wọ́n wá ṣe fún ẹ, wá ń kábàámọ̀, wá ń sunkún kiri. Ọlọ́run máa mú gbogbo wa. But àwọn obìnrin, especially àwọn obìnrin, ẹ jẹ́ ká ṣe nǹkan, because a lot of things táwọn ọkùnrin máa ń ṣe, wọ́n máa ń mú jẹ. Ọkùnrin ni wọ́n, we are in a man's world. A kàn lè máa tanra wa jẹ ni, we are in a man's world. But àwọn nǹkan kan wà tó yẹ pé tóbìnrin bá ṣe, kò dáa rárá, kò bójú mu. Ọlọ́run ní mú gbogbo àbọ̀. Yẹ ká blame ọkùnrin yẹn less. Òun náà ní blame tiẹ̀, because why are you recording all these people? Why are you sleeping with 400 ladies? Ṣé wọ́n fẹ́ fún ẹ l'award ni? But ẹ mọ̀ pé agbárí ẹ̀ òun ló ń control ẹ̀. Àǹkà má gbàgbé pé orí méjì lọkùnrin ní, orí tó wà níbí àti tó wà ní ṣòkòtò. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, tí ṣòkòtò á sùn o. Títí ṣòkòtò bá ń ṣiṣẹ́, ilé yìí ó máa sùn ni. Ọkùnrin, they are like babies. Obìnrin ló bí wọn. But sex is good fún ẹni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ èèyàn, tó kàyàn kún. Kì í ṣe pé bí irú eléyìí tó máa gbé fídíò yàn sí ìta. Then ọkùnrin míì, wọ́n ní diarrhea mouth. Tó wá bá wọn sùn, gbogbo ìlú ló máa gbọ́. Wọ́n tẹ̀ tún sọ bó ṣe bí ẹ sùn, wọ́n á sọ bó ṣe ń pariwo, bó ṣe ń sọ̀rọ̀. Wọ́n ti gbàgbé báwọn náà sọ̀rọ̀ ìyàwó wọn, wọ́n sọ fún yàn. And obìnrin, don't get carried away. Men are good at that. Wọ́n máa bàyàwó wọn jẹ́, but they going back to that wife. Àìmọye nísìnyí wà relationship, wọ́n jí ọkọ lọ́kọ fẹ́, á máa purọ́ fún wọn, "I'm going to leave my wife, I'm going to leave my wife." After 20 years, kò leave anybody. He's still with that wife because wọ́n kàn fẹ́ pọ́n, wọ́n fẹ́ jẹ nínú ara ẹni. Especially àwọn ọkùnrin sì tó wà in their 60s, they are going after obìnrin tó wà in their 30s.
Wọ́n believe pé obìnrin yẹn ó sì younger, but obìnrin míì tẹ́ rò pé ó younger yẹn, tó yẹ pé 30 years, ojú ẹ̀ ti rí ju ìyàwó tẹ́ gbé sílé lọ. Some people, they are not aware of that because orí wọn ò pé. Wọn ló young, but lifestyle to live so young is not compared to your wife. Maybe you met your wife as a virgin, but àwọn eléyìí, ojú ti rí ni, àìmọye òjò tó ti rọ̀ tí gbogbo ilẹ̀ wọn tó ti fà mú. Ọlọ́run má mú gbogbo wa ní fọwọ́ ara ṣera wa o. Bóyá ká máa ṣe nǹkan pẹ̀lú orí pípé, especially àwa tá a wà married, tá a dẹ̀ láwọn ọmọ, pé tí wọ́n bá gbé kinní síta nǹkan, báwo la ṣe fẹ́ káwọn ọmọ wa, báwo la ṣe fẹ́ kọ́ feel? Torí ìgbádùn pátá parí, ọkùnrin á dóyàn for 30 minutes, jìgìjàgà jìgìjàgà, 30 minutes ó máa dà, ojú everybody máa wálẹ̀. Ṣé ó tó kí o dẹ̀ sọ gbèsè ayé ẹ̀ nù torí ìyẹn? Ọlọ́run máa mú gbogbo alẹ́ kan sí àdẹ̀níbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Bọ́ ẹ jẹ́ ká máa ṣe nǹkan bí ẹni pé ẹnì kẹta ń wò wá, ká sọ̀rọ̀ bí ẹni pé ẹnì kẹta ń gbọ́ wá. Nǹkan tí àbádẹ́ ta máa ṣe tó yẹ kó máa fa ojútì fún wa lẹ́yìn ọ̀la, tó máa fa ojútì fún àwọn ọmọ wa, tó máa fa ojútì fún aya àbọ̀kọ, ẹ má jẹ́ ká ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀níbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.